Lẹ́yìn bàtà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a sì kídá nítorí alẹ́ àwọn pàtàkì pàtàkì èèyàn ńlá ńlá ọkùnrin ọwà bí ilé ní. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ èyí. Ọjọ́ yìí kọ̀ wọ́pọ̀ nínú ọjọ́. Ọlọ́run ló sì ṣe bẹ́ẹ̀. Wọ́n kí àwọn lẹ́yìn kíkí Ọlọ́run ọba, mo kí èmi náà tí Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àrólé rẹ̀. Èmi gangan kọ́ ni ọba, èmi gangan kọ́ lọ́ba, èmi gangan kọ́ ni kábíyèsí. Àrólé Ọlọ́run ọba lèmi ṣe. Nílùú Òǹdó, ọba àwọn ọba là ń kí, wọ́n èé pè lọ́ba àwọn ìjòyè, wọ́n èé pè lọ́ba àwọn èèyàn. Nígbà wọ́n ti fi ọba tí ọ̀nà jẹ́ ọba àwọn èèyàn sórí ilẹ̀. Nígbà tí ìṣe mi lọ́ba, wọ́n gbọ́dọ̀ lọ́ba. Ààfin ọba, òun lààfin Ọlọ́run ọba. Ilé èyí tá a wà ilé Ọlọ́run, ààfin Ọlọ́run. Ìwé òsì nǹkan ní ìta máa ń ṣe ju kí iná jà fún Ọlọ́run ọba lọ. Mo sì kórìíra ohun tí wọ́n bá ń sìn yàtọ̀ sí Ọlọ́run nítorí mo gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Àwọn orí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ní máa sọ. Ọba gbọ́dọ̀ nítorí tí ń jọba, kò sẹ́nì kankan tí ń jọba, kò sí òòṣà àkúnlẹ̀ kankan tí ń jẹ́ ọba, kò sí nǹkan míì tí ń jẹ́ kábíyèsí àfọlọ́run ọba. So òun lẹ́yìn náà mi, ipò tó sì yàn mí sí ni pé kí n máa wọlé fún òun lọ́rùn wò, kí n máa jẹ́ ọba lórí àwọn èèyàn àti lórí àwọn ìjọ. So òun ló fi níjọba, kò sí nǹkan kan míì. Èèyàn kan ló fi níjọba o, Ọlọ́run ọba ló fi ní ìlú. Lẹ́yìn náà mo kí gbogbo àwọn bàbá wa tó ti lọ látòrí ètò ọmúwà yìí ọ̀dà tó ti ìkíní. Ètò ọmúwà ìbọn ẹ̀ka ọ̀dà ó ti dá báyìí. Mo kí látòrí bàbá wa kó lọ ń fọ̀rọ̀ pé wọn, bàbá wa lé abí, bàbá Pákí, olùkọ́ àgbà. Mo kí gbogbo àwọn bàbá rẹ̀ kí gbogbo wọn kó lọ ń fọ̀rọ̀ kẹ́ wọn. Wọ́n ní náà àléfà bàbá Bákí, àléfà wọn ni àléfà bàbá Bùkọ́lá Akínọlá, ó kí wọ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe. Mo kí wọ̀. Lẹ́yìn náà mo kí gbogbo àwọn ọ̀dọ̀ tó wá, mo kí àwọn wẹ̀zẹ̀, mo kí gbogbo àwọn máàmù bẹ̀rẹ̀ lórí àlejò pàtàkì wa tá a wá tún níbí, ìmáàmù tó gbé ọ̀pọ̀lọpọ̀ máàmù mi, ìmáàmù tí Ọlọ́run ló ní kí wọ́n máa lò ìgbà tiẹ̀, ìgbà tiẹ̀, ìgbà tọ́lọ́run sì fún lélẹ̀. A máa ń sọ̀rọ̀ máàmù nílẹ̀ Yorùbá, ẹ̀yin máàmù yòókù ẹ̀yin náà ṣiṣẹ́ níbẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ náà sí, ẹ̀yin máàmù náà wà níbí àwọn máàmù ìlú ìlú. Mọ́ iṣẹ́ èèyàn làdúrà rẹ̀. Ẹ̀yin náà ká máa àtàrí àjànàkú ní máàmù kò ṣe ẹ̀rọ ọmọdé o. Bẹ́ẹ̀ bá ti ní ẹsẹ̀ kó ní kéde tí kó lẹ́nu tí èyí tó fún mi yóò ọ̀dà. Àwọn ọmọ mo ti rí bí ọlọ pé ti mú ilé wá ẹ̀hẹ́n, ṣùgbọ́n pa àwọn òsì gbá. Bọ́lá ti ní ẹsẹ̀ kọ́ lẹ́nu tí ìmáàmù àgbà Ọ̀fà ó ṣe ń lọ káàkiri náà ní ọlẹ́nu. Ọlọ́run ní sì máa fún èèyàn ní nǹkan tó wà gbà pé wọ́n là kóńtò pé ìṣe wá ilé tó ń jà.
Tí Islam kọ́ wa ní gbogbo nǹkan pátá, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Àti fúnni, àti yèmí, àtọ olówó ni, àtọ tálíkà ni, ọ̀dọ̀ ẹ̀ ló ti wá. Wọ́n tálíkà lọ́dọ̀ Ọlọ́run, sùúrù lónìí. Ẹ̀yin àfáà náà tọ̀bá tí ìdá lónìí ní sùúrù Ọlọ́run gbé ọlá wá fún wọn náà. Ń kálukú ó béèrè ọlá, Ọlọ́run ó sì fún un. Wọ́n wá tàwọn sáà bèlè hákìm, wọ́n tàwọn sáà bèlè sọ́ọ̀rọ̀ pẹ̀lú sùúrù ní ẹni tí bá ń lò gbà lọ ní sùúrù kígbà tiẹ̀ náà dé. Mo kí àwọn ọmọọba àtijọ́yè, àwọn ọ̀dọ́ ọmọ ìlú ọ̀gá, mo kí yín. Mo kí ìmọ̀mọ̀ Ọ̀fà, mo kí yín tẹ́ wá láti Ọ̀fà. Ojókòó báyìí nínú ọlá tó lọ ń ṣe fún yín. Ọba ń fọlọ́fà o. Ọ̀rẹ́ àtàtà ọba Mufta Gbàdàmọ́sí, ẹ bá ń kí i. Mo kí gbogbo ẹ̀yin ìmáàmù ìlú, èyàn olórí ìmáàmù ìjọ látọ̀rí olórí ilé-ké, mo kí yín o, mo kí gbogbo ìmáàmù pátápátá, ìmáàmù àwọn Islam, ìmáàmù Islahudeen, mo kí gbogbo Alwazir, mo kí Mufti gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ní wọ́n yọ mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ọba wo ló tó wà nílẹ̀ Yorùbá tó lè yan mufti? Ní Sókótó ta ní yan mufti? Sultan. Nílọrin ta ní yan mufti? Ọba. Lẹ́yìn bẹ́ẹ̀ bá ń jẹ mufti ìjọ, àní ọmọ jẹ́ ìjọnu, wọn kálukú lè ní mufti nínú ẹ̀. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá láàárọ̀ kò sí ìlú tó mẹ́ta ìwé ọba ló mú Islam wá fún gbogbo àfáà. Nílẹ̀ Yorùbá yòókù, àwọn àfáà ló mú Islam lọ bọ́ba. Wọ́n ní ìlú tí a yìí, wọ́n bá sì fẹ́ ní Kírísítẹ́nì kẹjọba rí, irọ́ ni ń pa. Mùsùlùmí nígbà bàbá Abímbọ́lá tó du oyè lákọ̀ọ́kọ́ tó ní Kìrìsìtẹ́nì ló wọ́n ní rọ́ọ̀nù, àlè ìbímu àlè ìbí kí níjọba, àlè ìbí Kírísítẹ́nì ìjọba. Ẹ̀ńgbà ọba wa tó kú wá tó padà wá. Nígbà tí wọ́n padà wá, ó ní àdìyá tó ló pọ̀ ní Mùsùlùmí ni mí. Àwọn ọmọ Abímbọ́lá wà pé ọlọ́gbọ̀n ọ̀run kẹ́ bàbá wa Abímbọ́lá. Mùsùlùmí ni mí. Ilé ìyálájé ní ẹ̀sìn ti kéwú. Ọba padà láti kírun ní ẹ̀sìn ṣe títà. Àbí ẹ̀yin ilé ní wọ́n ti ń ṣe títà, ẹ̀yin ọmọ ọba. Wọ́n ní padà wá, wọ́n bá tún du ọba, wọ́n bá du ọba lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí Mùsùlùmí, ó sì bọ́ bẹ́ẹ̀. Mo ẹgbẹ́ ṣe wọ́n náà ní ṣe lẹ́yìn tó sì dé yìí oyè. Ọba tó ṣe ọṣẹ́ olóòtú bẹ́ẹ̀ lọ sí kiri yó. Báyìí kiri ló àti Mùsùlùmí, gbogbo wa lọ́lọ́ ń dá ní Mùsùlùmí. Ìmọ̀ Ọlọ́run lọ́kan ni à ń pè ní etí bàbá ńlá àti wá sì ṣe nù. Mo kí gbogbo ẹ̀yin ọkùnrin lóbìnrin yín baálẹ̀, mo kí yín. Àwọn ọba náà ti wà ní tẹ́lẹ̀ lọ, mo kí lóyè lóyè, mo kí gbogbo ìlú. Àwọn orúmọ̀ òun ní Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ààbòmí ààbòmí, ààbòmí min kulli man fawqa shara, òrìbó nàkà, òrìlè fìdá, òrìbó nàkà. Báwo kásílíkàtà lè má kàfí àǹtàrà ríhànà òrìlè wa. Allah Akbar. Dọ́kítà fífẹ́ kí gba ọbẹ̀ tó wa. Ìmọ̀mọ̀ ọba ọmọ máa mọ́mọ́ pé ẹni bí tẹ̀ ń lọ.
Mọ̀ ń bọ̀ mẹ́ bí ọba ti fẹ́, ọba ti ń pè yín bẹ̀, mo yọ̀ǹda. Òkè ọlọ́gbọ̀n tó máa ń mọra tọ́sẹ̀ gbèsè. Gbọ̀nyìn ọ̀tún náà mo kí ọ ti gbogbo àwọn Central Mosque ṣẹláṣí ọba. Ọ̀tá sọ́ńdì lè wọ̀ ọ́ pọ̀ máa yòó sí mo yọ̀ǹda. Mo yọ̀ǹda ìlú ọ̀gbà ọ̀fà. Máàmù tó ju ọ tó ju máàmù lọ. Bọ́bà àlú ọ̀bá sọ́ra nítorí bí wọ́n bọ́bà àlú sí láàrin. Bọ́ máa ń bọ̀ ọ̀sà òfin máàmù lọ. Ọlọ́run àwọn ọba tí bá ti ń bọ̀ ọ̀sà ẹ̀yìn ọmọ ọlọ́bọ̀ ọ̀sà rẹ̀. Ọba tí bá ń bọ̀ ọ̀sà pẹ̀lú ọlọ́ba rárá. Gbogbo ẹnu mo fi sọ Ọlọ́run lọ́ba. Bọ́ba bá ti ń bọ̀ ọ̀sà ṣe ẹgbẹ́ ìmáàmù. Ọlọ́run ní máa ń yọba tọ́ba ọ̀bá sin Ọlọ́run nìkan mọ́tò ní gbogbo ẹ̀sìn lọ ẹnu bà á nítorí àwọn olóyè ìlú nígbà ní tí ó ń ṣe nìyẹn tó bá ti lọ́ọ̀sà ló wọ́n ọ̀bọ ọ̀lẹ́ ní ọba mọ́. Ọba àkọ́kọ́, ta ló mọ ọba àkọ́kọ́ láyé yìí? Ṣé ọmọ ọba àkọ́kọ́? Ẹ́ ọba àwọn ọba. Nígbà tí ó wà jọba àkọ́kọ́ láyé yìí jẹ́ mẹ́tọ́ fi jọba. Ádámọ̀ ni. Ádámọ̀ ló gbé ìṣàkóso gbogbo ayé yìí lọ́wọ́. Gbogbo ní ọmọ Ádámọ̀ ni. Ta lọ́ba àkọ́kọ́? Ádámọ̀ ni. Òun ló ní kí gbogbo nǹkan kí wọ́n ṣe kí ni? Ẹ lọ sí Quran 17 tí wọ́n ti ta lọ ta ló ti lọ Quran 1770. Wọ́n wọ́ta ọ̀yá.
أعوذ بالله من الشيطان الرجيم.
Aha.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير من عبادنا وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Adam. Ẹ̀wọ̀n lọ gbé bàbẹ́lẹ̀. Ọlọ́run ọba ṣe. Bá a ti rí inú àwọn àfáàní ọwà ní ìwé lọ́wọ́ ní àmọ̀pẹ́ o. Ìtàn tuntun bá ń tún kọ yìí, ẹ̀rọ pé lásán ni mo kọ́ lùdì ń gbà mo dé. Sáfẹ̀fẹ̀ akọ ń gbàgbẹ́ ṣakọ Ìsìlámù. Èyí ọ̀pọ̀ èèyàn nígbà mo pé oyè ní 2016 tí wọ́n ní èmi ní ṣe kí ni ní ìṣáájú wọn o. Ọmọ bá rẹ̀ gba agbọ́dọ̀ dá ìtàn àwọn padà. Iyì gbọ́dọ̀ wà bí yóò bá fi sí bọ́ba àwọn iyì ò sí fàbá àwọn. Àfi tí ìmáàmù àtàfà ìwò gbogbo tó bá rí lára mi tí mo gbé owó oyè tó bá jábà wọn káwọn ní bẹ́ẹ̀ ẹ̀. Ọ̀tọ̀ ìdáyà àjọkọ̀ ọjọ́ mọ̀. Nígbà mo ti dé oyè láti ẹ̀ mo ti dé oyè. Wọ́n bá ká mímọ́ ní ìdìbò èyí tí wọ́n wà nínú ọkọ̀ yàrá mi tó jẹ́ ìdàmọ̀lọ tọ́ílẹ̀tì, ṣùgbọ́n mo ṣe dáadáa. Látàrí ìgbà mo ti mọ̀ pé mo ṣe dáadáa. Tó bá dá ẹ lójú ọ tó ṣe dáadáa ń lórí ìgbàlú ìjọ o. Wọ́n ní bàbá wa, bàbá àlébà, mo kí bàbá wa alága ọ̀ṣọ̀tá ẹgbẹ́ lórí ibi tètè yìí. Ẹ sì gbá pọ̀ lórí bóòlù ni òṣè ní tètè yìí.
Láàláà wọn mọ̀ Ìsìláàmù ní gbogbo wọn bẹ́ẹ̀. Mo kí ní wọ̀wọ̀. Ìsìláàmù wo àwa lè lórí àwọn àfáà wọ́n èsì ìṣẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá ń ta nọ́mbà ìwé ó ń tọ̀ ọ̀hún àtúbọ̀tán rẹ̀ ó lè má dáa. Kéèyàn ṣọ́ra fún ìlú, àṣẹ ń bẹ ní ìlú. Ẹlòmíì tí ìlú tẹ́lẹ̀ ọlá ń bẹ ní ìlú, ìlú Ọlọ́run nílùú ìwó. Tó bá kọ ìwó, ìwọ Ọlọ́run ní kéwú kéwú sì ní. Wọ́n bá ti mọ Yorùbá yá mọ kéwú o, torí kéwú Ọlọ́run fi sọ bá a ṣe máa pè ó. Kò sí nàbírù míì tó mú bá a ṣe máa sin Ọlọ́run wá. Gbogbo àwọn tó wá pátá ọba ní ilẹ̀ Yorùbá náà wọ́n láwọn tí wọ́n wá lọ́pọ̀ sí ètò sọ bá ṣe máa pe Ọlọ́run, bá ṣe máa sin Ọlọ́run ju Ànábì Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Ìjọ ọdún náà mú o. Ìfẹ́ ń pè ní Islam ó yàtọ̀ sí Mùsùlùmí. Mùsùlùmí ní ẹni tó ń ṣe Islam. Islam ní pé kó o jupá jùsẹ̀ fún Ọlọ́run nìkan kọ́, kó o jupá jùsẹ̀ fún ìfẹ́ Ọlọ́run. O gbọ́dọ̀ fi ìfẹ́ Ọlọ́run sí total submission to the will. Kì í ṣe total submission to God o. Total submission to the will. Bẹ́kú bá dé kọ gbà fọ́lọ́run. Nígbà owó bá dé ó sì gbà fọ́lọ̀. Ọ̀wá rẹ̀ nígbà ó kù díẹ̀ káàtó bá dé tó kó wọn lọ fọ ọwọ́ ara ẹ̀kọ́ sí tó bẹ̀dà láyé tí ìṣe pọ́wọ́ ara ẹ̀ lóbi fà á. Bí dáadáa wá fún ọ, ọwọ́ ara ẹ̀. Má bí Ọlọ́run lé o, Ọlọ́run ò sí bá lẹ́jọ́ nítorí èèyàn fún ẹ̀ ní ń fa owó wá, èèyàn fún ẹ̀ ní sì ń fa ibi wá. Gbogbo ń tó bá dọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àṣà ìtaní ò lè dọ́dọ̀ kò tó bẹ́ẹ̀ kó òbí dáa. Ó gbọ́ ìṣe ń pásá ìtaní obì wá. Kí ni èèyàn máa ń ṣe pásá ìtaní bí wọlé èèyàn tó fi wá mọ̀ ọlọ́pàá àṣà ìtaní lọ́lọ́pàá o. Ọmọ burúkú ó ní kí ni ọlọ́jọ́ tí ọ Ọlọ́run lè lè jáde lálùjọ náà, ṣùgbọ́n èèyàn ọba rí Ọlọ́run fín àṣà ìtaní ọmọ ọ̀run kí ó jà fẹ́ tọ́ dáa. Àṣà ìtaní ìṣọ̀tá Ọlọ́run o, ọ̀tá Ọlọ́run ní kẹ́ni ọlọ́mọ ọ̀tá Ọlọ́run. Èṣù àṣà ìtaní ọ̀tá Ọlọ́run ní ìbọ̀rìṣà. Ọlọ́run ò lọ ogún míì àfi tẹ̀yìn èèyàn gangan dá fúnra yín. Ẹ̀yin lẹ dá fúnra yín, lẹ fọwọ́ ara yín wá tí ó máa pa yín, tí ó máa nà yín. Nígbà tẹ́mi ò sì bá wọn fọwọ́ kan tí ó máa pa mí, àṣà ìtaní ò lè yálé.
Alhamdulillah.
Tó o bá ń bọ̀ ìṣàlẹ̀ yín tẹ́lẹ̀ lọ́lọ́lọ́gbọ̀n kúrò bẹ́ẹ̀. Tó o bá ń ṣe èméjì pẹ̀lú Ọlọ́run, ó pèpè. Èmi ò sí èméjì ọba ṣe ń wò mí. Àlọ́ṣà ìdánú ọ̀rá ààyè lọ́dọ̀ mi. Kò tó bẹ́ẹ̀, wọn ò bí dáa. Ogún lè dìde ààyè òní sógun. Èèyàn fojú kan máa ń bẹ́ ogun ojoojúmọ́ lógún wà. Nípò ọ̀fẹ́ jẹ́ kẹ́nu rẹ̀ rùn, o gbọ́dọ̀ bá eyín rẹ̀ jà. Ogun nù. Ogun láti inú yàrá nù. Tó ọ̀bá fẹ́ kára rẹ̀ rùn, tó ọ̀bá wá sóde mì, kí ló ṣe sára rẹ̀? Ọ bàjá. Aṣọ àti gẹ̀gẹ̀ ó mú ọ wá. Ọmọ tó kí ni? Ọ̀njà kọ́.
Kò sí pé ọba ogun ṣùgbọ́n ó borí ẹ̀. Ogun kan dìde lánàá nù wọ́n mọ́tẹ̀ láṣẹ Ọlọ́run. Àṣẹ̀tánì ló dìde. Màá ń bọ̀ àwọn dá ààfin. Ọlọ́run ni ọwá ààfin mi lélẹ̀. Gbogbo wọn bá gbọ́n tọ́lọ̀ sọ. Wọ́n máa gbọ́dọ̀ gbọ́ ni. Láwọ́láwà láàkó wàtà.
إلا بالله العلي العظيم.
Ogun tó bá borí ọba, ọba òun ò sí dáadáa ni. Ó bí òní kẹ́wàá má gbógun o. Ẹni náà dúró tọlọ́run, ó sì sọ fún èèyàn pé ó yá lọ gbógun rẹ. Mo máa ń ṣe ìyàgbà, àwọn èèyàn máa ń rò pé mo gbéra dání. Ọlọ́run ní máa ń gàn mí. Wọn náà jẹ́ kọ́ ló ń gbọ́ ọ. Tọ́lọ́ máa ń gbé ìmọ̀ ọmọ tó ọjọ́ bọ́bọ́ mi. Ẹ̀sìn ọjọ́ bọ́lọ̀ o. Ṣé fún Ọlọ́run gbọ́dọ̀ kú? Ẹ̀sìn Ọlọ́run gbọ́dọ̀ ṣàìsàn. Ìwọ náà ṣe ti gbẹ̀sìn Ọlọ́run. Bí ìyá máa ṣe jẹ́sìn Ọlọ́run òun ni kó o ṣe kí ni? Ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù wa, ẹ̀yin àfáà wa, iṣẹ́ yín ò tó nínú láti gbógun ti ọ̀tá Ọlọ́run. Ọ̀rọ̀ ẹbọ lẹ̀ ń sọ nìkan, ọ̀rọ̀ kìíní nìkan lẹ̀ ń sọ ẹ̀sọ́ òòṣà. Ìtẹ́ gbọ́dọ̀ tó tẹ́ bá ń jagun gbọ́dọ̀ ní kẹ́ pa kẹsọ̀ gbogbo òòṣà ní kẹ́ máa bájà. Ojoojúmọ́ èmi ò ní nǹkan mi tí mo máa ṣe. Nítorí bàbá ńlá wa ẹni tó ṣe tó fi borí ayé nù. Tó fi jẹ́ ń pé abẹ́ ìmọ̀ ànábì kan ló gbógun tó sa. Ta lọ́nà? Ẹ ṣe wá sí ìrò lọ. Ẹ máa yé Ibrahim bó ṣe rí. Ẹ máa gbogbo nàbí ìpábá lẹ́yìn Ibrahim pátá tó Musa, Isa, Dáúdà gbogbo wọn. Wọn ò ní kí wọ́n máa ṣàdúrà fún wọn náà. Àtẹ́ríba wọn tí wọ́n ti bẹ̀rẹ̀. Ìgbọ́n wọn mọ̀ pé òní bàbá ogun wọn. Kí ló sì fi di bàbá ogun wọn? Wọn ò sọ Núhù di bàbá gbogbo wọn. Ẹ́ wọn ò ní Musa ni, wọn ò ní Dáúdà ni, wọn ò ní Sùlàìmánà ni, wọ́n wá pàṣẹ fánàbí Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Wọ́n ní máa sọ ń pé máa la ààyè Ibrahima. Wọ́n ò ṣe ní kí wọ́n sọ wà láàyè Isa, wà láàyè Musa, wà láàyè. Wọ́n ò ṣe ní àwọn tó ti wá kó tó kan Ibrahima wà láàyè Núhù. Àbí Núhù ṣáájú Ibrahima. Kí ló dé tí wọ́n gbègbè fún Ibrahima? Kí ló dé tí wọ́n wà ní àṣírí bẹ́ẹ̀ lọ? Tí wọ́n náà jẹ́ kọ́ ọmọ alálùbáríkà máa jáde látara rẹ̀. Ànábì Muhammad.
Sallallahu alaihi
Ah, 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 èèyàn. Ah!
Sallallahu alaihi wa sallam.
A lè mọ́ lè ru ọlọ́bẹ̀ mọ́ o. Ṣùgbọ́n mo tọ́ owó ẹ̀fẹ̀ mi o. Ń bá rí ọlọ́ọ̀lọ́ bá tún lè ṣe nínú ọlá rẹ̀. Owó ọlá bá ṣùgbọ́n kò lè sí Kùránì ní ìmá. Kùránì yẹn, mọ́mọ́ tó sọ fún mi, Bíbélì tẹ̀ ń wò kìí ṣe tàwọn oníkìrìsìtẹ́nì ní àwọn kọ́ ni wọ́n nìwé wọn. Ìwé ìtàn ni ẹ̀yin náà, Ànábì Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Èmi ọmọ ká o, wọ́n gbàjọ́ fẹ́ ìkànnì o. Ẹ̀yin Mùsùlùmí ìtàn yín bẹ́ẹ̀. Àbí Mùsùlùmí kọ́ la Ádámọ̀ ni? Mùsùlùmí kọ́ ni Núhù ni. Àwọn ẹ̀tọ́ tí Ànábì Muhammad náà sì sọ fún wa. Ó ní tẹ́ bá fẹ́ kọ̀ǹfàmù tó ń sọ. Kí ló dé bá rẹ ṣe? Kí ó ṣe àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ní ìwé wọn o. Ìgbà títí wọ́n tó bẹ̀rẹ̀ ní ìgbà Ìsá ti lọ. Àwọn tí wọ́n dá Kìrìsìtẹ́nì lẹ̀, àwọn Pọ́ọ̀lù ni. Pọ́ọ̀lù. Ṣé ń gbọ́ mi? Ìtàn tó wá wà mẹ́tọ̀ wá sílẹ̀.
Àwọn ìrìn àjò làwa fi mọ ibi tí ìrìn àjò Islam ti dé. Bàbá wa àléfà, bàbá wa àléfà Akínọlá, bàbá wa ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin dọ̀tún wa, ẹ̀yin pòfẹ́sọ̀ wa, ẹ lọ wò dáadáa, a sì tún ń sọ, a máa sọ wípé bàbá ńlá wa Ádámà, orúkọ wa ni o. Orúkọ ta ni? Orúkọ Yorùbá, Adá nínú àmà. Àjẹ́ pé àwa sì ní Yorùbá jùmọ̀ lò. Ìlú ìtẹ́ bá wá kọ́kọ́ ìwélẹ̀ ìkílẹ̀ yìí tẹ́ bá kọ́ ní Kùránì, tẹ́ bá fi ṣe ń kọ́ ẹ̀yìnbá ẹ̀wò kí lẹ rí? Aláwọ̀. Àjùmọ̀lẹ̀ Yorùbá ibi tó sì ti wá ibi ìlú ibi tá a wà ní àwa tá a wà ní agbègbè àjùmọ̀lẹ̀. Àjùmọ̀ ìfẹ́ ìtẹ́ sì ti sọ ẹ̀. Ìsìláàmù àwa la ní ibi tó sì ti wá náà lọ́kọ́ padà sígbà tí ó padà wálẹ̀ Yorùbá. Àwa là ń sọ Yorùbá tó ṣe é kọ wàhẹ́ẹ̀kì. Àwa là ń wòfin, àwa ní Yorùbá, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ àìṣe ẹni tí ń bọ̀ ìṣà. Ádámọ̀ ọ̀bọ̀ ìṣà. Ẹni tí làmọ̀rúzù nítorí báwọn èèyàn tó bá sọ fún lágbára kó sọ Akíntúndé tàbí Túndé kò lè pronounce ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà ni Ọlámọ́rú dúdú yìí wọ́n lọ ókò mẹ́ lámọ́rú dúdú lámọ́rú dúdú. Bẹ́ẹ̀ náà ni àwáwù jáde ní o. Àwáwù jáde látara dámà. Tí wọ́n bá wí nǹkan jáde ṣé n tó mìíní ní Lárúbáwá sáwàáwù ló jẹ́. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n Lárúbáwá, ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ sọ fún wa, àwáwù jáde kí ló mìíní ní Lárúbáwá, ẹ sọ fún wa. Àwáwù só túmọ̀ sí àwáwù só túmọ̀ sáwàáwù. Mo challenge ẹ̀yin scholars. Ṣé rí kẹ́ ibi tí wọ́n ti mú bá ṣe máa ṣe Ọlọ́run wá Ànábì Muhammad. Kéwú sì gbọdọ̀ ẹ gbọ́dọ̀ mọ̀ kéwú nítorí ìtọ́lọ ń ṣàlẹ́sà ni. Ẹyẹ fóònù níbo ló ti wá? Ọ̀dọ̀ àwọn èdè wa bí. Àwọn èèyàn ń di dókítà, ẹnjìníà tí wọ́n fi ń ṣe ìmọ̀ ẹ̀rọ gbogbo ẹ̀, ọ̀dọ̀ àwọn èdè náà ló ti wá àbí? So nǹkan dáadáa wá látọ̀dọ̀ àwọn èdè, ẹ sì gbà á, ẹ̀ ń lo fóònù, mọ́tò náà ọ̀dọ̀ wọn ló ti wá, ẹ̀ ń lò. Bá ti sin lọ́wọ́ bá wá láti Mẹ́kà, kí ló dé tó nílò? Bá ti mọ ọ̀nà bá sì sin Ọlọ́run bọ́ bá wá wúwà bó ṣe mọ mọ́tò wà ọwọ́ alátọ̀dọ̀ èkó, bó ṣe máa lo bàálù bẹ́ẹ̀ máa gbọ́n bàálù lọ ìlú Èkó, ọwọ́ láti bọ ọdọ̀ Èkó. Ṣé ẹ ṣe fọ́n mé mọ́tò tó wá látọ̀dọ̀ Èkó pé nǹkan àjèjì ni àgbẹ̀dẹ̀ ló nílẹ̀ Yorùbá? Ebi wà láyé àtijọ́, ẹ má jẹ́ kí ẹ máa parọ́ fún yín, ẹ̀yin bàbá yìí náà sì mọ̀ pé kò sómi gidi láyé àtijọ́ ńlẹ̀ Yorùbá yìí. Àbí àwọn olóbá wa sí omi tó tán bá wa tún ṣe, tó bá wa ń fọ̀ mọ́, tàbí ní water works, tàbí ní dáàmù. Omi ló wá láti ìlú èbó, ẹni ká mọ́ gbà. Ṣé ká máa kú pẹ̀lú àpò èbó? Gbogbo àwọn bàbá yìí ní ẹni sòdì àlẹ́sẹ̀ láyé àtijọ́. Pé ń bá pé èèyàn wà bí ní ìsìn ìdájọ́ èèyàn ní òní sòdì láyé àtijọ́. Àbúrò ni omi àmọ̀ táwọn nílò ọ̀nà ọ̀fẹ́ kò sẹ́ni tó lè mú omi àmọ̀ mọ́ ní ìsinmi o. Àwọn Ìsìlámù ló fẹ́ mọ.
Wọ́n lọ tàwọn ẹ̀gbà tọ́ọ̀bá fẹ́ kú kú dànù. Irú ikú tí ń pa wá látijọ́ tọ́ọ̀bá fẹ́ jẹ́ pa wá mọ́. Kí wọ́n tó mú bá ṣe máa sin náà wá àwọn kan ò ní wẹ̀ Ọlọ́run ò fún wọn ní irú nǹkan ọ̀fẹ́ ó lọ mú wa bá wa. Nígbà táwọn ẹbí Muhammad á dé,
صلى الله عليه وسلم.
ọmọ tó kó irú dẹ́dà lórí tí gbogbo wa táwọn ẹbí Muhammad bá gbogbo wa máa rò pé abọ̀ ìsàníyá. Àwọn ọ̀tàn tí wọ́n jẹ́ ká mọ̀ ìwé àwọn àti Quran àti Bíbélì yóò ti jẹ papọ̀ èyí tí ó bá wà nínú ẹ̀ nítorí Bíbélì àwọn ìtàn tiwa tó ṣe díẹ̀ wọ́n ti yọ kù bẹ́ẹ̀. Ìtàn ti Yorùbá tẹ́ẹ̀fì mẹ́gbẹ́lẹ̀ Yorùbá wọ́n jẹ́lẹ̀ ńlá. Ẹ̀yin àpá wa, àmọ́ sọ fáwọn èèyàn kí wọ́n máa tó dáadáa torí pé òun ni wọ́n fi mú bá ṣe máa sin Ọlọ́run wa. Wákàtí 5 kò síbi tí wọ́n ti ń sin náà tó ìwọ̀n ọ̀rẹ́ rẹ̀ nílẹ̀ tó dé èèyàn bá fẹ́ kírun.
الله.
Àtọba àti president àti jòyè àtẹ̀yìnbọ̀ níbo lọ́gbọ̀gbọ̀ sí. Ẹ làwọn ìlógún nínú kí wọ́n dìde, nínú kí wọ́n jókòó lórí síà, nínú kí wọ́n náà. Ṣùgbọ́n Ìsìláàmù lọ́rọ̀ èèyàn lẹ̀.
الله أكبر.
Ó fi balẹ̀ báyìí. Tọ́wọ́ ti bẹ́ẹ̀ balẹ̀ yìí tọ́mọ́ bẹ́ẹ̀ ṣe bó o ṣe wá láti inú ìyá rẹ̀. Ó kàn dúró báyìí. Ní ọba tún tẹ ẹgbà, wọ́n tẹ ẹgbà ṣùgbọ́n mi ò tó.
الله.
Ọ wá ṣẹ̀ bọ́, ọ wá ṣẹ̀ lọlẹ̀. Bí mo ṣe wá ní o láti inú ìyá mi ni mo ṣe wólẹ̀ fún Ọlọ́run ọba. Ẹ márùn-ún sì ni. Àwọn tí Ìsìláàmù kọ́ nínú ìlú ìlà. Ẹ má jẹ́ kí a fi Ìsìláàmù ṣeré. A ti sọ fún kí ní jẹ́ ọba. Ọlọ́run lọ́ba. Òrìṣà kèrè bẹ́lẹ̀. Òrìṣà àpẹẹrẹ bẹ́ẹ̀ ìjẹ́ kábíyèsí. So ń gbogbo tí ó ń kọ níbo nìpínlẹ̀ ilé ìtiwá. Eléyìí èso orí ìtẹ́ àwọn baba ńlá mi o. Orí ìtẹ́ ta ní? Orí ìtẹ́ Ọlọ́run ọba lórí ilẹ̀ alààyè. Ẹni tí ó sì yàn òun náà máa jẹ́ àròlé Ọlọ́run. Àlééfà. Àbọ́lọ́run ọ̀sán náà ló wọ́n máa yàn àlééfà sórí ilẹ̀ kan. Àlééfà ni láàbì àròlé Ọlọ́run nínú ìwé lórí ilẹ̀ ìwé òun lèmi jẹ́. Ọlọ́run yẹn lè máa pè mí láàrólé Olódùmarè. Wọ́n wá ń pè mí lọ́ba lọ́sàn-án pé Ọlọ́run lọ́ba. Wọ́n bá pè mí láàrólé Olódùmarè ẹ̀ nídìí láti dá àwọn wípé kábíyèsí Ọlọ́run. À ń kó àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣèṣì ọba ni. À ń kó àwọn ọba tí ọba mọ bí wọ́n ṣe ń ṣèṣì ọba ní ọba. Ọlọ́run ló rán èmi.
الله أكبر.
Ìrànlọ́wọ́ mi kì í ṣe nàbí ìlú sí nàbí ìlú lẹ́yìn ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Má ìpè ọba yẹn pè ní kí wọ́n tó kú ọba ní sí.
الله.
Ipò Ọlọ́run ọba lórí ilẹ̀ ayé. Bí bá ti sọ̀rọ̀ inú ọmọ ẹ̀kọ́ lẹ̀. Gbọ́ àwọn nǹkan tuntun tó ń gbọ́ yìí, ẹ gbọ́dọ̀ máa kọ́ lẹ̀ bẹ́ẹ̀ bá kọ́ lẹ̀ o. Bí ó ti ń bá lọ, mo ti lọ náà lọ. Mo wá àsìkò ìjọba lọ nítorí mo ti ṣiṣẹ́ dáadáa lẹ̀. Wàláì nínú ọrùn rẹ̀. Wàláì àlùjànnà mọ̀ lọ. Kì í ṣiṣẹ́ tí mò ń ṣe yìí ní ìtúsọ pé wọ́n wọ̀ náà. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Mo ṣiṣẹ́ rẹ̀ ní
الحمد لله.
ṣé èèyàn làdúrà rẹ̀.
الله.
Mo ti ṣiṣẹ́ àti wọ àlùjánnà. Mo ti ṣe gbogbo tí ẹ̀yin náà gbogbo tọ̀tọ̀ Ọlọ́run ẹ̀yin ìmọ̀ọ́mù wa.
Ẹ̀yin báàmù ìjọ orúkọ ẹ̀ka, mo ti rí ìmáàmù Ìsìláàmù akéwà lónìí, mo ti rí ìmáàmù àbá Islam, mo ti rí ilé kéwú, mo ti rí àwọn ìmáàmù orúkọ ìmáàmù gbogbo sí ìmáàmù ìwọ, mo ti gbogbo wọn ẹ̀ṣẹ́ ìmáàmù náà wà níbí. Ẹgbẹ́ gbogbo ọ̀tọ̀ Ọlọ́run ọ̀tá kan ṣoṣo tó lọ ń gbé làwọn orogún tí wọ́n ń gbé mọ́ lọ́run tí ẹni ẹ máa forí balẹ̀ fún bẹ́ẹ̀ fún ara yín dá. Ẹ máa forí balẹ̀ fún Ṣàngó, ẹ máa forí balẹ̀ fún Ògún. Ọmọ Èkìtì ní Èkìtì ọ ṣékìtì fẹ́ jẹ́ káwọn àwòrán káyé ẹ̀dá ni. Sàbí ìṣèlú wa lè fún wa, Èkìtì lòún ti wá. Sáyẹ̀ Èkìtì fẹ́ jẹ́ káyé aráàlú dáa ju tàwọn lọ. Àbíkó láti mọ ààlè mọ àwọn ọ̀gá ń wù ú. Ẹ̀yìn bá sì gọ̀ èmi ọba akéré aláìsùnwọ̀n sí lèmi sojú. Àgbà yìí sì wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ ẹni tó ní wọ́n wò ó. Ọmọ Ọ̀yọ́ ń Ṣàngó. Sáà àwọn Ọ̀yọ́ tó ní kí ló ń tọ̀ wọn lọ. Ọmọ ọba ọmọ Ifẹ̀ àti Ìgbò lọ́bàtálá. Sáà Ìgbò ìlàjẹ sẹ́lẹ̀rí ẹgbà wọn lọ. Ọlọ́run àlàní ní. Ọlọ́run ló gbé bá gbogbo àwọn òṣàwọn náà lùlù tí wọ́n ti wá Èkìtì Òkè Ìgbẹ́tì òun lọ̀rún mi láti wá wọ́n fẹ́ gbé ọmọ gbọ́. Aríran nìkan ni Ọ̀rúnmìlà, aríran ni òun náà ti sọ fún nígbà tí ìfẹ́ tẹ̀ gbọ́. Ó ní ọ̀run lọ́mọ ẹni tí ó là, Ọlọ́run lọ́mọ ẹni tí ó là. Kí wá ló dé? Tó o bá fẹ́ lọ lọ sórí ìbọmọ̀ ẹgbẹ́ láìkì ẹ láìkì láti máa lọ ilé nǹkan. Ẹ máa fẹ́ tójú wọ àmì ẹ̀gbọ́n ti pọ̀ jù. Nínú ọdún ẹ sáà ní ẹjọ́ bó níbi tí mò ń lọ yìí, bó ní ó ṣe rí ó ṣe gbà fọlọ́. Ó ní bá ń lọ ibi tó máa máa sọ wọ́ta mi àti gbogbo ìlú wọ́n lè kó ẹ wá pàdé mi o. Tí bá sì tún padà bọ̀, wọ́n sì tún sọ fún ọmọ ẹgbẹ́ tí ń bọ̀ o. Tó mo ti fọlọ́ ṣe gbogbo ìgbẹ́kẹ̀lé wá pàdé Ọlọ́run tí mo gbọ́kànlé. Bàbá tó bẹ́ẹ̀. Nígbà tí ń lọ òṣà bá ẹgbẹ́ amẹ́lìbọ̀ náà ọgbà òpè tiẹ̀, ṣùgbọ́n òun sọ pé ẹbí òòṣà ló fi àkékọ́nù ẹbí olóòrùn ọ̀nà ọ̀gá wọn sáwọn nípa olú ọ̀sọ́ bẹ́ẹ̀ tèmi. Nítorí bàbá gbọ́dọ̀ ju ọmọ gbọ́dọ̀ ju bàbá lọ. Ọmọ àwọn kan náà àwọn tí ó jẹ́ àgbà wa lànàbí Ibrahim tọmọ Ibrahim ọmọ Ádámù. So nígbà ọmọ sì ti ju bàbá lọ, òun lè fi ń sọ fún yín pé èmi ò sọ bí Ànábì Ibrahim ní sí. Èmi dandan ni mo sọ pé mo mú òòṣà. Ìfẹ́ bá ṣe gbogbo ẹ̀yin abọ̀rìṣà, ìfẹ́ bá ṣe ọ̀yà ẹgbẹ́ ààrẹ ìmọ̀ta mo tún sọ ọkùnrin nì. Àmì kò sí òòṣà kan àkúnlẹ̀ kankan tó ju èmi lọ. Gbogbo wọn aláṣẹ lórí gbogbo òrìṣà ni. Mo láṣẹ lórí èyí tí mo gbé lọ sínú igbó kátó rìn ó dìbò kátó rẹ́fà táwọn rókì bẹ́ẹ̀ nígbà èèyàn bá kú ni. Nígbà mo gbé kò sí sọ́gbọ̀n ojú mi lọ kọ́ padà wá. Èmi mo láṣẹ lórí ẹ̀. Ogbó ẹ̀yin tẹ́ ẹ sì ń bọ̀ ìjà ojú rúgúdú ni. Ẹ̀sìn wà náà gbọ́ tó lọ́mọ ìwé sí ní olùkẹ́ni wá ní kí ni sọ́mọ́tò ọmọ ọ̀bọ àjẹmọ́. Ìjẹ̀bú nìlú wà. Wọn ò tí ì kó olùdókòwò nígbà bá yá àwọn ọmọ àjẹmọ́ náà mọ àwọn náà mọ ṣe crusade wípé wọ́n lọ máa gbé àjẹmọ́ ga báwọn bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń gbé ìlà Ọ̀rúnmìlà Ifá ga. Àìmọye nǹkan tí wọ́n fi ń ríran Èyí lè ṣe nǹkan kan. Àwọn tí wọ́n ń wòràwọ̀ náà wà sẹ́yìn náà nínú ṣe ẹ ní solution.
Allah.
Ojú Yorùbá kà láìkì àti máa lọ wá ìtí ọ̀kan. Ẹ máa wo, ẹ máa tójú bọlé àtọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ń jẹun níbẹ̀, ẹ má bínú. Àmọ̀gbẹ́ lẹ́yìn ní jẹun pé ọ̀pọ̀ ní bí kárìnà jẹun, ṣùgbọ́n iṣẹ́ tèmi ni kí n sọ wípé solution sí ayé rẹ̀ kò sí tèmi àfọlọ́.
Allah.
Ẹ̀yin àfáà tẹ̀sìn tó bá àfáà abọ́ǹsẹ̀ oníṣègùn tẹ̀ ń gba tẹ̀ máa ń ṣe tẹ̀ ń dá àwọn èèyàn lóhùn, ẹ try, ẹ jẹ́ kí ẹ mú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ló ṣe é tà jù ẹ lówó jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Tẹ́ ẹ bá fi ọ̀nà Ọlọ́run ṣe pé ẹ ń bá àwọn ọmọ bọ tí wọ́n ṣàdúrà fún ọ tí wọ́n lọ pọ̀ lọ. Owó ọmọ ní kò mú wá ná nígbà tí ní ẹni tí ń wá nǹkan tí ò sí náà àbí kọ́ máa sọ pé àfi tí wọ́n bá pa màálù olójú 16 fò màálù bẹ́ẹ̀ lè rí ni wọ́n bá sọ fún ọ ní tí ò lè rí rárá ni wọ́n ní ilé ìṣe ọgbọ ní ọgbọ ẹgbẹ́ ilé ìsàlẹ̀ fẹ́ bọ ẹgbẹ́ bọ́ máa tójú bọ lórí. Tálíǹtì ń tó ṣe tọ́lọ́ fi kọ́ ní ó tójú bọ lórí.
Allah.
Ọlọ́run kó gbẹ́kẹ̀lé nìkan. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi nínú gbáṣẹ́ iṣẹ́ yín àbá o. Gbogbo ìgbà lẹ máa ètò náà ń gbáṣẹ́ yín ṣe. Ọba ní máa ń sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ọba ní máa ń sọ̀rọ̀ ọba. Ọba ní máa ń sọ̀rọ̀ kábíyèsí. Èmi gbọ́dọ̀ ṣiṣẹ́ bẹ̀yìn lọ. Ìránṣẹ́ Ọlọ́run ẹ̀yin dáadáa tẹ̀sí jíṣẹ́ fọ́lọ̀. Ṣùgbọ́n àròlé Ọlọ́run lèmi, ta ló yẹ ọmọ sọ̀rọ̀ Ọlọ́run jù? Àwọn àròlé yẹn wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ gbogbo àwọn ọba pẹ̀lú sọba ìlú wọn ọ̀rọ̀. Àní náà mọ̀mọ́ wà tẹ́lẹ̀ o. Wọ́n gbà tó lè dé ìlú ìṣẹ̀ máa sọ fún ẹ pé ẹ máa lọ ẹ sọ bọ́ba alẹ́ Yorùbá kí ẹ máa lọ rólé fọ́lọ́ ní. Ẹ má wò lóbó sàmọ́. Tó o bá ti ń lólóbó sàmọ́ Ọ̀yọ́ lọ́ba. Ó ìṣe ọba náà. Ọlọ́run ti fa ọlá ọba ya kúrò lára rẹ̀. Àfi tó o bá tó dúró ti ọba kan ṣoṣo tó o sì ń kéde rẹ̀. Ikú ọba máa ń kéde ní Ọlọ́run ọba. Ọ̀nà máa kéde Ọlọ́run fáráàlú. Ìlú tí wọ́n bá jẹ́ pé àwọn èèyàn ọbẹ̀ tí wọ́n bá ń bọ̀ òrìṣà tí wọ́n bá ti wá sọ́bẹ̀ yóò ní kápọ̀ òrìṣà náà lọ́wọ́ àbí. Òun náà lè wà balance. Èèyàn kí ẹ tí ń bọ̀ òrìṣà tí ń bògbó tí ń bọ gbogbo ẹ̀kọ́ náà wà ní. Mọ́tò ọba ti dé bí ọba náà wàá sọ fún ẹ pé èmi yìí ṣe nǹkan ní ṣe gbogbo ẹ̀sìn o. Ẹ̀sìn tó bá ti yàtọ̀ sí pé ká sin Ọlọ́run ọba nìkan, ọba ò gbọdọ̀ ṣe é. Mo mọ̀ pé mo láwọn olóyè tó ẹ́ pé àwọn náà ní ìdílé wọn tó ẹ́ tó bóyá òòṣà ní ń bọ. Mo láwọn èèyàn náà láwọn náà, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé mo ti dé. Olúwa ilé ti dé láti wá sọ bí ó yẹ kí ọba ṣe rí. Ibi táwa ti lórúkọ, ibi tí Yorùbá ti lórúkọ tí ń jẹ́ ọba, tí ń jẹ́ kábíyèsí lọ́wọ́ bá ní. So à ń dá wọn padà sípìlẹ̀. Kó kálukú sí ètò bá àtijọ́ àtọmọba àti baálẹ̀ gbogbo onígbà bá tètè gbá eléyìí ní ọ̀kẹ́yìn ayé àtúbọ̀tán yìí bí wọ́n padà sí lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó lè padà sọ́dọ̀ Ṣàngó, ó sì lè padà sọ́dọ̀ Ògún, ó lè padà sọ́dọ̀ Ọbàtálá. Àbíta ní ó padà sọ́dọ̀ Ọbàtálá fún àtúbọ̀tán àwọn kó mọ́ ọlọ́ọ̀dọ̀ Ọbàtálá. Ọ̀dọ̀ Ọlọ́run lọ́nà lọ torí Ọlọ́run ju gbogbo ayé lọ. Mo kí àmì fi bẹ́ẹ̀ ní mo ti sọ pé ọba tọ́kọ́ jẹ ní orílẹ̀-èdè ayé bàbá ńlá wa Ádámù òun lọ́lọ́run fẹ́ kọ́ ìjọba. So àjẹpẹ́ Ọlọ́run máa ń yan ta ni Èyí tí ìjọba ní Ọlọ́run ọ̀yàn àti rí ìlú míì tí wọn lọ́ba ń bá àbọ̀bá bẹ̀ Ọlọ́run ló yàn náà. Àti wọn mọ tí òun ṣe ìdílé ọba tí a fọba bẹ̀. Ṣé Dáúdà, Ànábì Dáúdà lè ṣẹlá, ṣé ìdílé ọba ló ti wà ní? Bàbá Dáúdà, bàbá Sùlàìmánà, ṣé ìdílé ọba ló ti wá? Ta ló yàn? Ó lè ń ṣe máa ń lọba nù, ó lè yàn láti ibi tí ó kọsẹ́ Ọlọ́run lè yàn àbá àlọ́ba. Èmi bẹ́ẹ̀ mo ṣe wà yìí, mo ti kó ìmọ̀ àwọn òrìṣà. Ǹjẹ́ ń pè ní òrìṣà kìí ṣe nǹkan ní ju òrìṣà God chosen, Ọlọ́run yàn án. Ǹjẹ́ ń pè ní òrìṣà ló? Wọ́n tó gbọ́dọ̀ jìlà kúnlẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti dà kúnlẹ̀ bẹ́ẹ̀ ti di wèrè. Pé oríta ni wọ́n ti fẹ́ lóúnjẹ. Sẹ́yìn jẹun lóríta, ìwọ́n bẹ́ẹ̀ náà ń bọ òrìṣà. Ṣé oríta ni wọ́n ti máa jẹun? Ọ̀dẹ̀ nínú èèyàn bọ̀ òrìṣà. Bí a bá wà ní ojú dúdú nígbà táwọn èèyàn ń kọlà, tó bá fẹ́ máa bọ òrìṣà kúkú lọ máa kọlà. Kọlà kọjá ṣe táwọn bàbá rẹ̀ ń ṣe. Ẹgbẹ́ ta ló fẹ́ kọlà níbi ìrìnsì kọjá ẹgbẹ́ ọmọ òkè ta ló láìkí ìlà láti kọ. Ilé ilé là ń bẹ́ẹ̀ amọ̀dé bẹ́ẹ̀ ọ̀ sáré kọ́. Ṣé bóò ló ṣe wá sọ pé ọ̀ tó fẹ́ bọ́ wa padà sọ ní ayé àtijọ́ ní ojú dúdú tẹ́ tí ò sí bàtà tó ò sí ààrẹ lè dá padà síbẹ̀ yóò dá fún wa. Ohun ìjọ nínú Islam gbogbo bá wọn sọ oyè tó bá bá fi jẹ olórí tó dúró. Mọ́sálásí ẹ̀rọ lè jẹ ẹbí ọ̀nà àwọn èèyàn wípé wọ́n sì dáadáa sí mọ́sálásí yín, ẹ lè ṣe ààrẹ mùsùlùmí ní mọ́sálásí yín, èmi èyí ní ààrẹ mùsùlùmí. Àbí mọ́sálásí tó jẹ́ tèmi èmi wọn máa bá wọn yan èèyàn nítorí iṣẹ́ olúwo nù. Gbogbo bá ti jẹ ọgbà sí ọba, ó sì tún gba custodian mọ́sálásí ọba. Ìwé nìkan la fi ní mọ́sálásí ọba àti níbi ọba, kò sí ní míì. Ẹ̀rọ wò ó títí bá ẹgbẹ́ sọ́kọ́tọ́ wọn ò ní mọ́sálásí ọba. Ibi tí wọ́n tún ti mú ní mọ́ta. Títí bí ẹgbẹ́ lọ́rin wọ́n fi kíbi ìwé láti ní mọ́sálásí ọba. Níbi ìwà níbi kiri níbi ọba. Ẹlọ ilé ìwé yòókù kò sí ìtọ́jú níbi ọba. Àbí tí wọ́n bá fẹ́ ṣe mọ̀nà bí kì í tẹ́sẹ̀ lọ́ba ẹ̀ tí wọ́n fẹ́ ṣe lókù tí wọ́n fẹ́ sọ níbi ìwọ̀n di níbi ọba. Nígbà bá rí níbi ọba mi, á ti mọ̀ pé wọ́n ti tò lẹ́yìn wa nù. Àfá ìwé iṣẹ́ àfá ẹ̀jẹ̀ ń lókun ní àwọn bàbá wa, bàbá wa ló wà ní Agbègbè Mọ́ọ̀lì. Àwọn bàbá olùkọ́ àgbà, àwọn ẹ̀kí, Adékúnméjì, àwọn àfá àfá, àwọn ọmọ wọn sì ti dé, àwọn dọ̀tọ́ọ̀, àwọn àléfà, mọ́kẹ̀rẹ́ àmàṣẹ́ọlá, wọ́n ti wà, àwọn mọ́tì ti wà tí Yorùbá, kò sí ohun tó tún lè yan mọ́tì lọ Yorùbá. Mọ́tì ń ṣe lè tí tẹ́ bá yan mọ́tì mọ́sálásí yí ọ̀yàn. Bàbá yan mọ́tì ilẹ̀ Yorùbá ojúwe nìkan ló lè ṣe. Wàzíì tí gbogbo ayé máa ní ìpé àlùwàzíì gbogbo ilẹ̀ Yorùbá ní ọba lẹ́yìn ọba nígbà ẹ̀yàn ọdún ti tẹ́ ẹgbẹ́ lọrin, ta ló lọ wàzíì bẹ̀, ta ló lọ mọ́tì bẹ̀ ẹ̀ka ni. Kí ní ọmọ ọmọ ilé ìlú mẹ́rin lọ ní máa gbọ́ mọ́ bàbá àdínní mọ́sálásí, Bàbá àdínní inú ẹ̀yin ọmọ ẹ máa bòmù sọlá. Nàwáwùdí ní tiẹ̀, àbí àwọn Islam ní tiẹ̀, Kàmẹ́rùdí ní tiẹ̀, Islam ní náà lè yan tiẹ̀. Ṣùgbọ́n ètò ọ̀fà ilẹ̀ Yorùbá kò sọ́ba ní ìtọ́jẹ́ tó nípìnlẹ̀ Islam bẹ́ẹ̀. Olúwo nìkan ni bàbá wa ìpínlẹ̀ Adé Adéwè Adékànbí ní à ń pè ní ọba Aláùsá, ọba tó ká àwọn Haúsá wọlé. Haúsá tó ní gẹ́gẹ́ ìwọ́n tó bá ti wá látòkè náà lọ, Haúsá la máa ń pè. Àwọn Málì ni ẹ̀sìn àwọn ará Málì lásọ̀dọ̀ ọ̀fìn Málé. Wà ní Olúwo ló kọ́ ṣe wa nítorí Olúwo ìyàtọ̀. A sì ti jí ní èmi ni mo jí, èmi lọ́lọ́run tó ní kí n jí ìtàn àwọn bàbá wa. Ẹni tó tó ọba tó tún gbé Islam ga jù lẹ́yìn bàbá wa Aláùsá ìbíràn Adé Adéyẹ Adékànbí ìlókọ rẹ̀ ń jẹ́ lọ́kọ́ mú Islam lọ. Nígbà ọ̀yá ni ọba Lámúyẹ náà tún gbéga, ọba Muhammadu Lámúyẹ. Àwọn kan sọ̀tọ̀ kíta ń pa àwò wọn ní Ọlámóyègún kìíní kan. Allah ó mú yíyè òní Lámúyẹ. Muhammadu Lámúyẹ ní jẹ́. Lẹ́yìn ìgbà náà àwọn bàbá wa kan náà ṣe Islam, wọn ò ṣe lọ, ṣùgbọ́n lẹ́yìn láti gbà yẹn 100 ọdún lẹ́yìn ọba Muhammadu Lámúyẹ Àyìnlá òun lèmi jẹ. 100 ọdún gbẹ́gẹ́gẹ́gẹ́ òun lèmi jẹ. Ọlọ́run ní pé ẹ̀sìn gbogbo mùtúmù wà ní ẹ̀sìn Ọlọ́run lọ́kàn. Ẹni tí a bí gbogbo wa sínú ọ̀bá àlè oníṣẹ̀ṣe àtẹ̀yí tí ń jẹ́ ṣẹ̀ṣe nù, ọ̀bá àlè oníṣẹ̀ṣe ní àwọn kí ni ẹ bí ọ? Mùsùlùmí ni ẹ bí ọ. Ìfọ́ Ọlọ́run lọ́kàn ní jẹ́ bẹ́ẹ̀. Mọ́ àmọ́ bá ṣe máa sìn ẹ̀ńtọ́ lọ wá gbélé lọ́wọ́ tó láàfin mọ́ bá ṣe máa sìn Ọlọ́run àti àsìkò àti ìgbà táwọn sìn Ọlọ́run ó ní lání Ànábì Muhammad. Ẹ̀gbọ́n wa ni, àbúrò wa ni, bàbá wa nítorí ọmọ ìyá ni wọn, àti bí náà ni wọ́n ti lọ. Àti bí náà ti lọ. Ó yà lálá bí gbogbo èèyàn tó di pupa àti funfun àtàyìnrín. Ẹ̀yin ọlọ́wọ́ àwọn ọmọ tí lúàbí, ọmọlúàbí, ọmọ tí mú àbí ọba lè náà. Àbí ọ̀rọ̀ pé èèyàn kàn pàṣẹ fún èèyàn méjì méjì àti ẹranko àti gbogbo ẹ̀ kí wọ́n bọ́ ọmọ ọ̀pọ̀. Àṣẹ wọn ló fi ṣe ọba ni, ọba ni náà lóhùn, ọba ni. Àṣẹ kílẹ̀ ìmọ̀ ló fi ṣe nù. Ṣé àfà ẹ̀yẹ̀ àfà ẹ̀yẹ́ sọ mọ́ àfà ní ọ̀rọ̀ àyín kí gbogbo èèyàn ẹ̀yìn rẹ̀ náà ló nílé ayé mi sí. Ọ̀rọ̀ àyín kí gbogbo èèyàn náà bọ̀ ẹ̀rọ bọ́ ọmọ ọkọ̀. Àṣẹ wo ló fi ṣe nù? Àwọn Kìrìsìtẹ́nì náà gbọ́ gbogbo so ọba ni àwa la bí gbogbo èèyàn funfun àti èèyàn dúdú nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ṣùgbọ́n nígbà wọn ti mú bá ṣe máa ṣe Ọlọ́run láti ilẹ̀ Lárúbáwá, a gbọ́dọ̀ dání o. Nítorí nígbà àwọn gbé mọ́tò wá láti ilẹ̀ ìlú Èkó, ẹgbà àbẹ́gbà àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Islam ìwé èsì Islam tó lọ́gbọ́n o, a sì ti bẹ̀rẹ̀ nu. Ẹ̀yin àfà ẹgbẹ́ tí a ẹgbẹ́ tó bá ẹgbẹ́ ti kíní yìí, ìyẹn ní omi àpẹẹrẹ yìí, àpẹẹrẹ Ọlọ́run lórí ilẹ̀ ayé nílùú ìwé. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ipò ọba ló mú Islam wọ̀wé. Òun náà sì ni kí èmú ẹ̀ sì ní gbàkẹ́ lóòmí ó dépò láyé láì jẹ́ pé jẹ́ mùsùlùmí. Ṣé ẹ ti gbọ́ o? Àtọ́mọ́ ọba àti kiri nítorí ìyanra wa nílùú kò ju tá a gbé lọ́wọ́ ìlọ. A ní ìfẹ́ kan míì ju ẹ̀sìn tá a gbé lọ́wọ́ yìí.
Ó nìyẹn ara wa nínú. Bóòlù ti wà ní diamond nínú bẹ́ẹ̀ bá ti tọ́jú ẹ̀ tó bá jẹ́ kí ẹ ń ní ẹgbẹ́ náà fẹnu sáńtọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Kí ló dé tí wọ́n ń gbógun tì í? Ṣé ìfẹ́ tí wọ́n ti mọ̀ pé ọjọ́ ọ̀la wa gbà ní nípa wà lè lórí? Ohun tó wù mí ẹ fi yọgbọ̀n. Ẹ bá ń lọ mọ́tì fífẹ́ mọ́jà wọn lóhùn. Ọba kó lè yàn. Ọba kò sọ́ba ní ìpínlẹ̀ mọ́ Ìlọrin ọ̀sán bá wọn ń pè Yorùbá làwọn. That's why tí wọ́n gbé ẹnu ọ̀dùn lọ́nu wọ́n mọ̀ pé North Central náà ń pè bẹ̀yẹn North. Tí wọ́n pè nílẹ̀ Yorùbá kò sí ọba míì nínú Islam. Ẹgbẹ́ tí ní ẹgbẹ́ tí mo Ọlọ́run ó ṣe tí wọ́n fẹ́ ṣe. Wọ́n kò sọba míì nínú Islam nílẹ̀ Yorùbá tó ga tó mú. Ẹni nígbà kò tí ì sí ọba náà tó lè múna tó lè múna gbà tó bẹ̀ tó lè sọ pé nítàn ìtàn ni. Olúwo ni Olúwo náà lọ sí ìgbèyàn mọ́tì ilẹ̀ Yorùbá. Òun ló lè yan àwọn àfáà ní ìjọba wà ìlú mi kí wọ́n wá tí wọ́n bá ní ìdí oyè. Bàbá Akíọ́lá ẹ̀sọ́ báwọn àfáà ní ìnípò míì tí wọ́n bá ní ìdí oyè láti Ìbàdàn ní, láti Èkó ní, láti Oǹdó ní, láti Èkìtì ní, láti Ògùn State ní, látọ̀yọ́ ní, tó o bá ti fẹ́ jẹ́ kí wọ́n sáǹpù oyè rẹ tí ó ní kì í tí ó sì kárí ilẹ̀ Yorùbá tó jẹ́ oyè Islam, kì í ṣe oyè àwọn ọmọ bí ààrẹ mùsùlùmí nǹkan kan aṣíwájú àdínì nǹkan kan no èmi ọ̀rọ̀ èmi ọ̀bá níjẹ́ òun ìfẹ́ ilẹ̀ Yorùbá. Tó o bá fẹ́ gbé Yorùbá náà àbá yín gbà, ṣùgbọ́n tó o bá fẹ́ gbé Yorùbá ní kì oyè ọba ni. Subhana rabbika.
ما شاء الله لا قوة إلا بالله. Ọlọ́run bàbá.